One nation Fúlàní nation ni a ò ṣe mọ́, Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation Fúlàní nation ni a ò ṣe mọ́, Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́, èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation Fúlàní nation ni a ò ṣe mọ́, Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún, ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation Fúlàní nation ni a ò ṣe mọ́, Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo, ológo ni Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation Fúlàní nation ni a ò ṣe mọ́, Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá, èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation Fúlàní nation ni a ò ṣe mọ́, Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún, àkátá tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan, níṣe ni wọ́n so wà pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ́ran kan fẹ́ lù kan pa, àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń lọ. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ́sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn, àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rèrè, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
Àti ní wọn ní mọ̀sán wa ń mú kíkan. Lára wọn ni wọ́n mọ̀ wọ́n bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
Ilẹ̀jẹ̀ Ìgbòho tán fi láti pé kó kú. A ò bí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
A ò ṣe one nation mọ́, a padà sílé tí Yorùbá nation, ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn ẹ̀yà gbé wá.
Yorùbá nation ni àwọn kan ń takò. Èpè a ó lẹ̀ níjà wọn ní mélèé sọ. Tẹ bá dẹrù Fúlàní ẹ ti dáràn. Wọ́n á pa kísà sí gbogbo yín o. Ìmáàmù Ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, ẹlẹ́sìn mìíràn ń kígbe Yorùbá Nation. Àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́ torí Fúlàní ó pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà ṣe lọ́ba wọn dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí wọ́n lè yín wọgbó. Àgbà tí ó kẹrù sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré. Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. Yorùbá Nation ni kò ní lulẹ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Bàbá Pòfẹ́sọ̀ Akíntóyè o kò ní lulẹ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Bàbá Adéníran owó kò má ní lulẹ̀ o.
Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ.
Yín gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá káàkiri àgbáyé, bí kíbi tẹ́ ti tún wo Ọmọlúkà, Ọmọlúkà yín rèé. Mo tún dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé o. Wọ́n ní dídé dídé báyìí ní tewé adé, mo bọ̀ mo bọ̀ ní tèrò ọ̀nà. Màdé màdé ní ìṣàwọn wọn nílé alára, máa bọ̀ máa bọ̀ ní ìṣàwọn wọn nílé àjèrò. Ó dífá fún Ọ̀ràngún àga tí ń ṣọ̀rọ̀ wọn nílé léje léje. Ẹ̀yin ìyá mi òṣòro mọ́nìgà, ẹ jẹ́ kó yẹ mí lónìí o. Àṣẹ wàràwàrà ni kó máa ṣe fún wa, àṣẹ wàràwàrà. Èmi náà sábà ẹ̀ ó ti yé yí, ọmọ Yorùbá ni mí. Mo ti kọ́ ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá náà bí mi níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà o. Ọmọ Yorùbá ni mí gẹ́gẹ́ bí orin brọ́dà mi Awíkóńkó, òwí kókó òwí kótókòtó nínú orin yẹn ó pín gidi. Ọmọ Yorùbá ni mí, orí sọ ọmọ Yorùbá ni gbogbo wa. Ìdí nìyẹn tó fi jẹ́ pé I always, mo máa ń wà very careful ní gbogbo ìgbà ni, so that Ọlọ́run ní jẹ́ ká ṣì wí, Ọlọ́run ní jẹ́ ká ṣì sọ. Ẹ̀yin ọmọ Yorùbá, mo wá pe àkíyèsí yín sí nǹkan kan ni, àwọn nǹkan kan tí a sọ fún yín ṣùgbọ́n tẹ́ ẹ̀ fara, tẹ́ ẹ̀ kíyèsí, tẹ́ ẹ̀ káràmásìkí ẹ̀, mo wá pe àkíyèsí yín sí ni. Torí pé kí ni, awọ̀ ọ̀tún awọ̀ òsì, àwọn kan ń bá mi sọ̀rọ̀, Tinubu ó máa pín Nàìjíríà, ó máa ṣe gbá, ó máa ṣàwo. Ẹ̀yin ọmọ Yorùbá, kí ni impact Tinubu lára ìran ọmọ Yorùbá? Mo ń bi yín ni. A ló sọ pé kí mute Davido, kí máa mú Davido mute, ìwọ náà mute, shut up your mouth and listen to me. Fọlọ́run sọ mi yàǹda, kò ní bàjẹ́ fún yín láéláé. Kabiru Adébáyọ̀, thank you, God bless you. Ọba lọ́la tèmi nìkan, kò ní bàjẹ́ fún yín. Ẹ bá mi pé, ẹ bá mi ṣí, ẹ jẹ́ káwọn èèyàn wọlé ká bára wa sọ̀rọ̀. Ẹ ó wù mí ká receive call lénìí, ṣùgbọ́n torí fóònù tó bàjẹ́, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ náwó sí wa pé ká lọ fi tún ṣe. Lágbára Ọlọ́run, ó yẹ kó lè tó di bàbá mu débi tán ti fẹ́ ṣe lọ́la, so ẹ lè ráyè tó pè. Ó wù mí kẹ́ ẹ pè, gbogbo ẹ̀yin tẹ́ ti ń gbìyànjú àti pè láti bí ọjọ́ bíi mẹ́ta mẹ́rin láì tẹ́ ẹ̀ ní wa pè, ẹ ní bínú ni, fóònù yẹn lójú ẹ̀ fọ́ dànù. Kí ni mo ń gbìyànjú láti sọ fún yín? Mo sọ lọ́jọ́ ọjọ́ sí, mo ní ẹ ń pariwo pé ẹ ọmọ àlè làwọn kan, wọ́n gbógun ti Yorùbá, wọ́n dìde ọ̀tẹ̀ sí Yorùbá. Mo sọ fún yín, mo ní ẹ mọ́ ẹ pín prógrámù yìí, kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ó dàbẹ́ ni pé bóyá ọ̀rọ̀ mi ti ń sun yín. No, ọ̀rọ̀ mi ń sun yín ni. The same thing àwọn tó wò mí ní Facebook, kí ló ń ṣẹlẹ̀? Àwọn YouTube nìkan ni wọ́n ń ta bíọ́bíọ́. Sọ̀rọ̀ mi sun yín ni. A ní dákẹ́ àfi tẹ́ ẹ bá foríkorí, tí Yorùbá bá foríkorí fi kùrùkù, tẹ́ ẹ agree láti ṣe ohun tó tọ́, a ní dákẹ́. Ẹ má rò pé bóyá mo mi mọ tí mò ń sọ. Èmi tí mò ń sọ̀rọ̀, mo mọ tí mò ń sọ. Mo sọ fún yín lọ́jọ́ ọjọ́ sí, mo ní Tinubu ò lè wúlò fún Yorùbá tó bá lọ sí Àbújá. Ṣé bẹ́ẹ̀ yìí kan ní ká gbẹ́nu lọ? Tinubu ti múra àti lọ ọdún kan, ó kù oṣù fẹ́ẹ́rẹ́fẹ́. By May 5, May 29, apọdún kan gẹ́rẹ́gẹ́ tó déjọba. Kí làlámọ̀rí tẹ̀yìn ọmọ Yorùbá rí? Bàbá Tinubu, ọ̀rọ̀ yín ò yé wa. Tíjọba Nàìjíríà ọba yé yín, ẹ jẹ́ ká mọ̀. Ọ̀rọ̀ yín ò yé ọmọ Yorùbá, I understand ibi tẹ́ ń bọ́rọ̀ lọ. I will talk o. Kẹ́nìbọ̀dì má sọ pé Ọmọlúkà máa ń sọ̀rọ̀ Nàìjíríà ló wà, bó ṣe wà Nàìjíríà ni. Me I go talk o, talk o. Orí brother mi Demola Suzy, I go talk. Kò sí kan tẹ́nibọ̀dì fẹ́ fi jérò mi ṣe. Bẹ́ẹ̀ bá dẹ̀ fi jérò mi ṣe nǹkan ẹ̀ wú Ọlọ́run fún yín ṣe ni. Kí ló dé? Ayé ọmọ Yorùbá, ṣé ẹ mọ̀ pé nínú, mo máa ń sọ gbogbo gbà fún yín, nínú nonsense ẹ máa rí sense mú jáde o. Nínú nonsense tí mo sọ fún yín gbà yẹn, mo sọ, mo ní ẹ gbìyànjú ká ẹ mú sense ẹ jáde. Ẹ àwa ń sọ fún yín pé kì í ṣe ìbò lọ̀rọ̀ kàn. Nàìjíríà pé 100 years, agreement yẹn sọ wípé after 100 years, Alẹ́ tọ́ láti jòkó ká renegotiate bóyá a sì fẹ́ jọ máa wà tàbá àjọ wà papọ̀. Nígbà táwọn àgbààgbà wa kùnà tí wọn ò dẹ̀ sọ nǹkan tí wọn ò ṣe tó yẹ kán ṣe, afaramọ́ àgbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwa kan dìde, a sọ pé tó ó ti wá tó time tó yẹ kí Yorùbá ká jáde. Níwọ̀n ìgbà tó jẹ́ pé tó yẹ kẹ́ ẹ ṣe tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ ṣe, àwa ọmọ Yorùbá wa fẹ́ dá dúró ọ̀nà wa wò. Ẹ̀yin kan dìde ogun sí wa, ẹ lásìkò tó tọ́kọ́ ọmọ Yorùbá ṣe, ẹni wọ́n gbógun. Láyé Awólọ́wọ̀ tẹ́yìn fi ń ṣẹ̀sán kù fún wa, ẹ láwólọ́wọ̀ wọn ò jẹ́ kó débẹ̀. Awólọ́wọ̀ sí Abíọ́lá, ẹni 30 years. Láyé Abíọ́lá wọn ò jẹ́ kábíọ́lá ṣe. Ayé Abíọ́lá sígbà Tinubu, ẹni 30 years. Ẹni gbà Tinubu ló kàn báyìí, ẹni ìran mẹ́ta ò kì í jìyà. Ẹ̀yin tó ń jẹ òye, including my brother Adéyínká Grandson, inú mi dùn kan ti release yín, brother mi. I have been trying to contact you, but mi ò tí ì rí nọ́mbà yín láti bá yín sọ̀rọ̀. Brother mi Adéyínká Grandson, àtẹ̀yìn ọmọ Yorùbá tẹ́ ẹ bú wa, tẹ́ ẹ pè wá lórúkọ, tẹ́ ẹ sọ pé lè ní wá, tẹ́ ẹ sọ pé jàgùdà ní wá, àwa máa ń dá rí tá a fi sọ fún yín, this is Nigeria. Èmi Ọmọlúkà sọ fún yín níjọ́ náà lọ́hùn, mo ní kì í dẹ̀ ń ṣe ìbò ló yẹ kẹ́ ẹ pariwo. Ó wà lára nǹkan tí mo fi bá bàbá Ayọ̀ Adébánjọ jà, tí mo fi bínú sí bàbá yẹn, tí mo fi sọ̀rọ̀ sí wọn. Àgbàlagbà ni bàbá, ẹgbẹ́ bàbá bàbá mi ni. Mo dẹ̀ sọ nígbà náà lọ́hùn, mo ní ẹ wá, ẹ̀yin èèyàn, ẹ pín program ẹ jẹ́ wo mi ní Facebook, kí ló ṣẹlẹ̀? Adétóyè sí ibẹ̀ pín program Kàbírù, ẹ bá mi ṣí ẹ, ojú òní tì yín. Àfa àfọlọ́run sọ ẹ pín. Mo dẹ̀ sọ lọ́jọ́ ọjọ́ náà, mo sọ lọ́jọ́ náà lọ́hùn, mo ní ẹ̀yin ọmọ Yorùbá, mo lápá ìmọ̀lẹ́ ẹ̀ ní kábàámọ̀ ní ẹ fẹ́ dáwọ́lé yìí o. In tó yẹ kẹ́ ẹ jẹ́ ká gbéṣe ni pé no election. Ẹ̀yin àgbààgbà wa, ẹ dìde, ẹ jọ̀ọ́. Ṣé bàbá Ayọ̀ Adébánjọ àtàwọn àgbààgbà Afẹ́nifẹ́re wọ́n á dìde pé ẹ jẹ́ kí a jókòó ká renegotiate? Láìsí bẹ́ẹ̀ kò sí election. Ṣé bàbá yẹn á dìde? Àwọn àgbààgbà Afẹ́nifẹ́re míì wọ́n á dìde, àwọn bàbá arógbọ̀fà wọ́n á join, àwọn bàbá kìíní, bàbá yẹn ti dàgbà kò lè rìn, kán fi wheelbarrow àbí báwo lẹ ṣe kí lẹ́ ń pe kíní tó máa kíní seat tó máa ń lò, wheelchair, kán fi ti bàbá yẹn wá bẹ̀, kán wá sí gbangba kí gbogbo àgbáńlá ayé rí wọn wípé yes, this is what we want, we don't want election. Káwọn Fálànà jáde, káwọn bàbá wa Wọlé Ṣóyínká jáde, àwọn tiẹ̀ ń sọ̀rọ̀ díẹ̀díẹ̀, ṣùgbọ́n bàbá yẹn ò lè dá ṣe, because this is Nigeria where anything can happen. Kí gbogbo wọn jáde, káwọn àwọn yìí tì wọ́n lẹ́yìn, ká dúró, ká pariwo pé no election in Yorùbá land. Tí ẹ bá ti jẹ́ ká jókòó fún renegotiation, no election. Ká wá wo ẹni tó fẹ́ wá yìnbọn pa gbogbo yín. Ká wá wo bóyá Tinubu, bóyá àwọn kò sọ pé Tinubu lè ṣe é, pé Tinubu máa ní ká yìnbọn pa yín torí pé ó fẹ́ ṣe president. Ẹ bá tiẹ̀ jẹ́ ká gbìyànjú ẹ̀ gbà náà, ká wo àrà kan fẹ́ dá. Àwa jáde, a sọ fún yín, ẹni Tinubu yẹn lọ́nà. Ẹ sọ fún mi, nígbà táwọn lọ́wọ́ ń dájọba ilẹ̀ Yorùbá ṣe, ẹ̀yin fúnra yín ò rí bògo ṣe tàn ni? Ẹ rí àwọn nǹkan tọ́lọ́run fi kẹ́ ìran ọmọ Yorùbá ni? Ẹ ráwọn orílẹ̀-èdè tó dìde tí wọ́n fẹ́ bá ìran Yorùbá ṣọ̀rẹ́ ni, tó fẹ́ bá yín dókòwò, tó fẹ́ bá yín dọ̀rẹ́ pọ̀ nígbà táwọn lọ́wọ́ ń dá a ṣe? Ṣùgbọ́n nígbà táwọn lọ́wọ́ fílẹ̀ tí ò dá ṣe mọ́, tí wọ́n jẹun gbogbo ẹ̀pọ̀ l'Ábùjá tí ò sáyè, tá a bá máa ń wí tà ìwí ẹ ní ṣe bí ìgbà táwọn lọ́wọ́ tó sọ tó contest wọ́n jẹ́ kó wọlé, ẹ ṣe president Nàìjíríà never. Awólọ́wọ̀ ò lè ṣe president Nàìjíríà. Ọlọ́run tó ṣẹ̀dá ẹ̀, ó mọ ìdí tó fi ṣẹ̀dá Awólọ́wọ̀ as a special person, ó dẹ̀ ti jẹ́ kẹ́ ẹ rí. Ṣùgbọ́n Awólọ́wọ̀ fúnra àtẹ̀yí kan ẹ̀ ń pariwo àfi tó bá jẹ president Nàìjíríà. Èèyàn ń bọ̀ tá ẹ̀ ń gbélé ni tọ́lọ́run fi hàn pé ọ̀tá ẹ̀ ni wọ̀nyí o, ó dẹ̀ fagídí tí orí bọ̀ wọ́n pé dandandandan àfi kó bọ́tá ẹ̀ rìn. Jésù fúnra ẹ̀ gan-an kò bá ọ̀tá ẹ̀ rìn, ó kàn sọ pé ẹ má pa ọ̀tá yín ni Jésù kàn sọ, kò sọ pé ẹ máa rìn lọ́dọ̀ àwọn ọ̀tá yín.
Mi ò gbọ́ bí tí Jésù ti kẹ́ tó ti kọ́ wa bẹ́ẹ̀. Tó bá dẹ̀ wà, èyí tẹ́ mọ Bíbélì, ẹ̀ sọ fún mi tí Jésù fi sọ pé ibi tọ́ta ẹ̀ bá ti wà, ibẹ̀ ni kíwọ́ náà máa lọ o, ibẹ̀ ni kó o kọrí sí o. Tó ẹ jẹ́ ká bára wa sòtítọ́ ọ̀rọ̀. Àwọn people yìí, gbogbo àgbáyé lórí bàbá Awólọ́wọ̀ fúnra ẹ̀ mọ̀ yìí pé àti Sardauna, Ahmadu Bello àti Nnamdi Azikiwe, ó mọ̀ pé àwọn méjèèjì ò fẹ́ràn òun láti bí débi. Bàbá fagídí kí orí bọ̀ wọ́n, bàbá fagídí ó bá wọn ń ṣe àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n gé bàbá yẹn lẹ́sẹ̀. Ẹni tí ò tó wọ́n gbé wá, wọn ní kó wá take ipò tó yẹ kó take. Bàbá tún dúró pé wẹ́ màá ní sùúrù, onísùúrù ní fún wàrà kìnìún. Onísùúrù bàbá kò rí wàrà kìnìún fún o, ikú ló fi dá. Awólọ́wọ̀ wá lọ ẹ nígbà Awólọ́wọ̀ mi ò jẹ́ kó rí ṣe. Awólọ́wọ̀ fúnra Ọlọ́run ò kọ́ kó máa ṣe president Nàìjíríà. Reality lẹ́gbọ́n yẹn. Láyé Abíọ́lá, kí ni ipa tábíọ́lá kó fún ìran ọmọ Yorùbá? Kí ni ipa tí Abíọ́lá fún ìran ọmọ Yorùbá? I'm challenging you all. It's a pity ìpele ní wọn ò lè tọ́ka sí kankan tó jẹ́ tAbíọ́lá tó sì ń function ní Nàìjíríà. Kò sí anything tí wọ́n lè tọ́ka sí lẹ́ni tó jẹ́ tAbíọ́lá tó ń function. Concord ti kú, Concord newspaper ó ti kú, Concord airline ó ti kú, gbogbo Abíọ́lá Garden, Abíọ́lá this and that, gbogbo ẹ̀ ló ti lọ, ó ti lọ sọ́run àrèmọ́bọ̀. Kí ni ipa tábíọ́lá kó fọ́mọ Yorùbá? Ọlọ́run ò kọ́ pábíọ́lá máa ṣe president. Níbi tí wọ́n ròyìn Abíọ́lá dé, àwa tiẹ̀ ti gbé díẹ̀ díẹ̀ nígbà náà. Níbi tí wọ́n ròyìn Abíọ́lá dé, kò sí orílẹ̀-èdè náà lágbàáyé tábíọ́lá bá wọ̀, wọ́n máa bẹ́rí fún ni pé you are welcome. Ọ̀nà gidi náà máa ń fún tí ẹni tí ò tí ì jẹ́ president, tí wọ́n ti ń pọ́nlé, tí wọ́n ti ń gbé gẹ́gẹ́, tí wọ́n ti ń gbé gẹ̀gẹ̀. But àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, kàkà kábíọ́lá kó lo that position kó fi jà fọ́mọ Yorùbá, níṣẹ́ ló mú àwọn Fúlàní lọ́rẹ̀ẹ́, ó mú Babangida lọ́rẹ̀ẹ́, ó mú Sani Abacha lọ́rẹ̀ẹ́, ó fi wọ́n ṣọ̀rẹ́. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ikú ló fi dá. Ó tún yá, ẹni Tinubu tún ti débẹ̀, òun nìkan ló lè ṣe é, òun ló máa gbà wá. Tẹ́ ẹ bá ń tara yín, ẹ̀ lè tán èmi o. Mo lè fi gbogbo nǹkan tí mo ní, mo máa fi búra ẹ̀ fún yín. Ìgbà tẹ́ bá expect pé Tinubu máa ṣe restructuring fún yín, mi sọ pé pínpín restructuring. Tẹ́ ẹ bá sọ fún yín pé Tinubu máa ṣe, máa sọ fún yín ní ìgbà ìgbà ẹgbàá gbèdé pé Tinubu ò lè ṣe restructuring fún yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ọmọlúkà ni mo jẹ́. Ẹ kọ date èní sílẹ̀, èní ọjọ́ 11 lè ní oṣù kẹrin. Ẹ lọ kọ́ pé bọ́ì yamayama kan báyìí dẹ̀ sọ bá ó dẹ̀ sọ o. Sábà pé tí bá ti ń sọ̀rọ̀ mi, mo mọ bí mo ṣe ń gbé kalẹ̀, mo dẹ̀ mọ bí mo ṣe ń sọ, á dàbí ìsọkúsọ lójú yín ni. Ẹ̀yin ń retí pé ẹ tí ò bá tiẹ̀ pín Nàìjíríà, á fún wa ní restructuring. Tinubu ò lè fún yín ní restructuring láyé àtọ̀run, máa búra ẹ̀ fún yín. Ẹ wo àwọn tó wà in between Awólọ́wọ̀ sí Abíọ́lá, gbogbo àwọn tó dìde tó fẹ́ jà nítorí ọ̀rọ̀ Yorùbá, páyín wọ́n pa wọ́n ni. Nígbà Abíọ́lá sí ìgbà Tinubu yìí tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo àwọn ọmọ Yorùbá tó dìde tí wọ́n pariwo, tí wọ́n ké nítorí ìran ọmọ Yorùbá, pọ́n wọ́n pa wọ́n ni. Tá a bá dẹ̀ wí tà ìwí, ẹ̀yin kan dìde, ẹni ká gbẹnu lọ, ẹ lọ́ máa lè ní wá, ẹni ọ̀dàlẹ̀ ní wá, ẹni ìkà ní wá. Èmi ò kí ẹ̀ ní ìjẹ́ ní kẹ́ má wàá pè mí bẹ́ẹ̀ bá ṣe fẹ́. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, kí ló ń ṣẹlẹ̀? Ẹ bá mi pín. Ẹni ká gbẹ́nu yánmayànmá wa ká gbé lọ adẹ̀gbọ́. Ṣùgbọ́n mo fa etí yín, mo sọ fún yín lọ́jọ́ náà lọ́hùn, mo ní kò sí májíìkì tẹ́ fẹ́ ṣe. Tí Tinubu bá wọlé, kò lè lágbára lórí ìjọba torú láwọn tó ń pàṣẹ Nàìjíríà. I told you this. Ẹ lọ browse, ẹ Google many things tí n bá sọ fún yín. Eléyìí tí n bá sọ tẹ́ ẹ believe, ẹ lọ browse, ẹ jáde, ẹ rí.
Àwọn tó ń pàṣẹ Nàìjíríà, wọn ò lè jẹ́ kí Tinubu ríjọba ṣe. Tinubu lágídí, àmọ́ ó lágídí, kò ń ṣẹni tó ṣe control, but ikú ń dẹ dẹ̀dẹ̀, dẹ̀dẹ̀ ń dẹkú. Òun lọ̀rọ̀ àwọn tó ń ṣèjọba Nàìjíríà àti Tinubu tó jẹ́ president Nàìjíríà. Ikú ń dẹ dẹ̀dẹ̀, dẹ̀dẹ̀ ń dẹkú ni. Àwọn yẹn, ikú òun dẹ̀dẹ̀, wọ́n jọ ń dẹra wọn. Ẹpọn ikú wà lọ́wọ́ dẹ̀dẹ̀, ọyàn dẹ̀dẹ̀ wà lọ́wọ́ ikú. Wọ́n jọjọ ń fà á, wọ́n jọ ń para wọn ni pé tó bá fà á ju èmi náà fà tiẹ̀, ó yá, má fà á, filẹ̀ díẹ̀, jẹ́ ká jọ tẹ̀ díẹ̀, ó jọ ṣe bọ́n ṣe rọra jọ ń ṣe fúnra wọn nìyẹn. Tinubu láwọn àṣírí tiẹ̀ dání, àgídí yẹn ló lò, àṣírí yẹn ló lò tó fi forí jágbójájù, tó já gbogbo ẹ̀, tó fi dé presidency. Àwọn wọ̀nyẹn náà ń wò ní àyà ó dà, ẹpọn tiẹ̀ náà wà lọ́wọ́ wa, á pa dáadáa, á pò, á bá ẹ míì. Tinubu náà sólò fún wọn. Ẹ mọ bó, when we are talking of the power that be, ẹ understand, except tí gbogbo yín jẹ́ bá jẹ́ kí ìmọ̀ yín ṣọ̀kan sí Ọlọ́run. Ewu ń bẹ lóko ló ń gẹ́, ẹ kàn mọ̀ ní pé ló ń gẹ́ gan fúnra ẹ̀ ó ti déwu. Ẹ understand. Mo sọ lọ́jọ́ ọjọ́ sí, mo ní ẹ wá, kò sí nǹkan kan tí Tinubu fẹ́ ọ̀fà yín. No, ẹ̀yin ọmọ Yorùbá, táàbà wí ẹ, ó fọmọ Yorùbá ṣe chief of army, ẹ ó fọmọ Yorùbá ṣe chief of ọlọ́pàá, ó fọmọ Yorùbá ṣe chief of this, orí yóò pé. Tó bá wà lára àwọn tó ń sọ bẹ́ẹ̀, yẹ̀pẹ̀ ló wà lórí ẹ o, kì í ṣọpọlọ. Ọmọ Yorùbá ni chief of army staff. Látọjọ́ tọmọ Yorùbá ti di chief of army staff, over 35 years ọmọ Yorùbá ti ṣe last. Ọmọ Yorùbá di chief of army staff. Ṣé wọn ò attack ilẹ̀ Yorùbá? Wọn ò pààyàn ní Ìbàràpá lẹ́yìn tọmọ Yorùbá di chief of army staff? Wọn ò attack ní Ìlọ́ra lẹ́yìn tọmọ Yorùbá di chief of army staff? Wọn ò attack ní Wéré Ilé lẹ́yìn tọmọ Yorùbá di chief of army staff? Wọn ò attack ní Sẹ́yìn lẹ́yìn tọmọ Yorùbá di chief of army staff? Wọn ò attack lÓńdó lọ́sẹ̀ lẹ́yìn tọmọ Yorùbá di chief of army staff? Wọn ò attack lẹ́kìtì lẹ́yìn tọmọ Yorùbá di chief of army staff? Wọn ò attack. Kí wọ́n láǹfààní wípé wọ́n fọmọ Yorùbá ṣe chief of army? Mo ń challenge yẹn, sọ fún wa. Ọmọ Yorùbá ní chief of ọlọ́pàá, inspector general. Ọjọ́ tó ti fi ọmọ Yorùbá Ẹgbẹ́tókun tó ti fi ṣe chief of army staff, chief of ọlọ́pàá, IG, kí làlá mọ̀ rí tẹ̀yìn ọmọ Yorùbá rí lórí ẹ̀? Ọmọ Yorùbá mélòó ni wọ́n recruit pé ó yá, ẹ jẹ́ ká sọ mọ́dọ̀ ká níbi tán wọ́n wà, sódà táwa náà bá lọ, wọ́n á lè dúró àtọ̀gá mẹ́? Ọmọ Yorùbá mélòó? Tá a bá wí, tá a bá fọ̀, ẹ ní ẹ wọ́n máa follow procedure ni, wọ́n follow protocols. Àwọn tó dẹ̀ ń pàṣẹ, wọ́n ní protocol onílẹ̀, wọn ò follow ẹ̀. Wọ́n á gbé ASP, wọ́n á gbé from ASP, Assistant Superintendent of Police, wọ́n á gbé from ASP, wọ́n á sọ di Deputy Commissioner of Police. Wọn ò rí procedure, wọn ò rí protocol, wọn ò rí nílẹ̀. Tí wọ́n bá máa wí dà ìwí, wọ́n á ní quota system ló fẹ́ bọ̀ wọn. Quota system tí wọ́n ibo ló ti rí mú wá tí ò fẹ́ bọ̀ ẹ̀yìn nílẹ̀ Yorùbá tó já wọn ló fẹ́ bọ̀? From assistant inspector, assistant superintendent of police, wọ́n á gbé wọ́n sọ di deputy commissioner. Tó bá ti jọmọ Fúlàní, tó jọmọ Haúsá, ẹ̀rọ tìrí dùdí, nothing will happen. And yet ẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọ Yorùbá, ah, we must follow the procedure, we must follow the protocol. Kò ní dá fẹ̀yìn àti protocol yìí. Kí làlámọ̀ rí Ẹgbẹ́tókun tó wà ní iṣẹ́ ọlọ́pàá fún ẹ̀yin ọmọ Yorùbá? Tinubu ò ní kankan ṣe fún yín, ẹni ká gbẹ́nu lọ. Ṣe bó ti débẹ̀, àwọn tó ti ní lọ́kàn tí pẹ́ tó fẹ́ hẹ̀, ó ti kó gbogbo wọn dà sórí oyè. Oníkálukú wọn ń jẹ́ níbi tán wà. Kí ni àlámọ̀rí wọn fọmọ Yorùbá? Hey, over 30 years àbí 35, ọmọ Yorùbá ò ṣe iṣẹ́ àmọ́ custom mọ́. Wọn ò tiẹ̀ jẹ́ ká débi custom.
Ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n fọmọ yín ṣe olórí custom. Wọ́n mú gbogbo custom, gbogbo border ilẹ̀ Yorùbá, wọ́n ti gbogbo ẹ̀ pa, wọ́n rọra wọ́n tì í, wọ́n wá sí fẹ́rẹ́fẹ́. Gbogbo tí ilẹ̀ Haúsá, gbogbo ẹ̀ ló wà ó kù, wọ́n kó nǹkan wọlé bó ṣe wù wọ́n. Ọmọ yín ni inspector general, àmì báwo ni ẹ ṣe ń pè é? Ọmọ yín ni controller general of custom o, ọmọ Yorùbá ni o. Kí ni mo tiẹ̀ níyẹn jẹ́ kìíní kan? Ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, kí làlámọ̀ rí ẹ̀ fún yín? Ebi ń pa yín, ìyà ń jẹ yín. Kí ló dé táwọn ò ṣe báwọn Fúlàní ti ṣe nígbà tí Fúlàní wà ń bẹ̀? Fúlàní wà ń bẹ̀, ó ti gbogbo ilẹ̀ Yorùbá, ó ti gbogbo boundary wa, border wa, ó ti gbogbo ẹ̀ pa, ó sì tọ̀dọ̀ wọn lẹ̀ from Niger, from Chad, all over. Wọ́n kó nǹkan wọlé sílẹ̀ Haúsá, wọ́n jẹ, wọ́n mu, ebi ò pa wọ́n, ìyà ò jẹ wọ́n, ìṣẹ́ ò ṣẹ́ wọn. Jimoh Moses kábọ̀, God bless you. Ìyà ò jẹ wọ́n, ebi ò pa wọ́n, they are feeling fine, wọ́n náà enjoy ara wọn kúrúgbẹ́gbẹ́ kúrúgbẹ́gbẹ́. Ọmọ Yorùbá di president, ó fọmọ Yorùbá ṣe custom. Látọjọ́ tó ti fi ṣe custom, border yín, tẹ́ ẹ bá lọ, tẹ́ ẹ ra half bag of rice, custom tó wà níbẹ̀ wọ́n á gbà lọ́wọ́ yín. A half bag of rice. Mo sì lọ Kútọ́nù recently tí ò tí ì pé 3-4 weeks. Mo rí ẹni tó ra a bag of rice, àwọn méjì, àwọn méjèèjì wọ́n dẹ̀ lọ́lọ́pàá ni wọ́n. Mo fi Ọlọ́run búra fún yín, they are girls, obìnrin làwọn méjèèjì yẹn. I don't, mi ò mọ̀ bóyá they are married or whatever, because they are very young police. Bóyá wọ́n ti recruit wọn sọlọ́pàá ni. Obìnrin, wọ́n bọ̀ láti inú Kútọ́nù, wọ́n wọlé. Bóyá Ìdíròkò náà dẹ̀ wá, mi ò wá mọ̀ bóyá, but mo sábà mọ̀ kán cross border yẹn. Mo wà ní border níjọ́ tí mò ń sọ yìí. Wọ́n ra a bag of rice, àwọn méjèèjì, àwọn custom gba rice yẹn sílẹ̀ lọ́wọ́ wọn. Ilẹ̀ Yorùbá, rice tí wọ́n fẹ́ jẹ sẹ́nu, ẹni kò sẹ́ni tá fẹ́ ṣòwò tá wọ mọ́tò owó gbówó láti ibi tó wà, tá gbọ̀nà Kútọ́nù ẹ ọ̀dọ́, tá gbọ̀nà Ìdíròkò wá kó fẹ́ lọ ra báàgì rice kan tàbí òun fẹ́ wá ra báàgì rice méjì. Ẹ jẹ́ ká, ẹ̀yin ọmọ Yorùbá, mo mọ tí mò ń sọ. I don't hate anybody. Mo ń sọ eléyìí láti tún sọ yín jí ni kẹ́ ẹ mọ̀. Ẹ̀yin tẹ́ ẹ gbẹ́kẹ̀lé ipe Tinubu máa ṣe lé, ó máa ṣe tọ̀hún, Tinubu ò lè ṣe kankan fún yín. Ẹ kọ date èní sílẹ̀. Bẹ́ẹ̀ ṣe máa wò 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 wò, tẹ́ ẹ wò, tẹ́ ẹ retí retí tí Tinubu á fi parí ìjọba ẹ̀ nìyẹn. Tí Yorùbá nation ọba tí ì bọ́ sí tá àti ìrí gbà tagídítagídí, Tinubu á tún jáde fún yín, ló fẹ́ ṣe lẹ́ẹ̀kejì. Ìgbà yẹn la tún máa wá mọ̀ àwọn tó ń pàṣẹ Nàìjíríà lóòótọ́ àtòdodo. Reality lè ní gbá fún yín. Border yín wọ́n ti pa, ebi ń pa àwọn ọmọ Yorùbá. Kí ló dé tó sí border àwọn lẹ̀ pé anything tó ní ṣe pẹ̀lú oúnjẹ, ẹ free láti kó wọlé from that border? Rice kan máa kó wọlé, everything wọ́n ti pa. Kí làlámọ̀ rí ọmọ Yorùbá tó jẹ́ inspector general of police fẹ́yìn ọmọ Yorùbá? Ẹ sọ fún mi. Wọ́n lọ́mọ Yorùbá ní olórí immigration, the controller general of Nigeria Immigration Service, wọ́n lọ́mọ Yorùbá ni. Mo ń challenge yín ni. Kí ni àǹfààní, kí lè rè, kí ni àlámọ̀rí tẹ́ ẹ rí látọjọ́ tọmọ Yorùbá ti di immigration director general bí whatever you may call it? Mo sọ̀rọ̀ kan fún yín rí. Tinubu ó ṣe é láwọn people tẹ́ ń wò ní tẹ́ ń pè ní Fúlàní yẹn, wọ́n ní backup wọn láwọn tó ń support wọn. Tinubu change Nigeria police, ó change Nigeria army, ó change tibí, ó change tọ̀hún, kò change agency kan o. Agency yẹn ló dẹ̀ ń ṣe ìkà. Àwọn gangan ló wà nídìí ibi àtìkà ní Nàìjíríà. Kí lè agency? Àwọn ní DSS. Mi ò sẹ́ni kó fọmọ Yorùbá síbẹ̀, ọmọ Ìgbò lè ṣe é. Kí ló dé tán fọmọ Ìgbò síbẹ̀? Ọmọ Haúsá tí Buhari yàn ló wà bẹ́ẹ̀. Wọ́n ti pe daddy, wọ́n ti sọ fún ọgbà ẹni Mr. Tinubu, má fọwọ́ kan bọ̀bọ̀ yẹn, jẹ́ kó wà bẹ́ẹ̀. Eléyìí tó kù òfin ò lè yọ wọ́n bọ̀, eléyìí òun ló máa wà bẹ́ẹ̀. Daddy wà bẹ́ẹ̀ o, kò sí nǹkan tí Tinubu fẹ́ ṣe lé lórí. Ṣé ká bẹ̀ tiẹ̀? Tinubu á lọ ọdún 4 bí tí tó wà bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ á bá Tinubu parí ìjọba ẹ̀, kò sí ní táṣẹlẹ̀. Ẹ lọ kọ́ sílẹ̀. Mo mọ tí mò ń sọ. I told you Bá ní kí Tinubu lọ bẹ̀, ẹni ẹlẹ́ni ó kàn fẹ́ jẹ́ orúkọ ni pé I am president of Nigeria, the largest black nation. Tá bá ka orílẹ̀-èdè tó tóbi jù lágbàáyé in terms of population, wọ́n á ka India number one, wọ́n á ka China number two, wọ́n á ka America number three, wọ́n á ka Pakistan number four, wọ́n á ka Indonesia number five, Nigeria ní number six, kó tó kan Brazil. Nigeria number six ní gbogbo àgbáyé. Daddy wa ṣàfẹ́ kọ́ mọ̀ pé I am a former president of Nigeria. Today is the president of Nigeria. Kò sí àǹfààní tí Tinubu fẹ́ ṣe fún yín. Mo sọ fún èèyàn ọmọ Yorùbá, tẹ́ ẹ bá believe pé Tinubu á mú nǹkan wálẹ̀, Tinubu kọ́ ló ń tajà. Mo mọ kíní kan nípa Tinubu. Tinubu ní policy kan, ó máa gbé tax wá tóbi pé àtọmọdé àtàgbà ẹ máa gbádùn. Ẹ pariwo, ee, dọ́là lọ sókè, ó ti wá já díẹ̀ ń sìn ín, dọ́là ti já díẹ̀, síbẹ̀ ọjà ò já. Báwo lọjà ṣe fẹ́ já? Tí dọ́là bá já tó reduce, tax tí wọ́n ń san só reduce? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ 5% ní tax tí wọ́n ń san, wọ́n gbé lọ sí 7.5%. Buhari ti gbé sí 7.5 kó tó di pé Tinubu débẹ̀. Tinubu débẹ̀, ó sì dúró sórí ẹ̀. Àti ẹ̀mọ̀ bóyá ó increase, torí wọ́n lè increase ẹ̀ kán má jẹ́ kẹ́ ẹ̀ mọ̀, kán má announce ẹ̀, and you will be paying and you don't know. What are we talking? Ṣé àwọn tó ń tajà, ṣé wọn ò ní san tax ni? Ṣé tax lọlẹ̀? Ẹ wo tax orí mọ́tò. O fẹ́ gba mọ́tò, mọ́tò tán fi 600,000 clear láyé Buhari, ó di kan tán fi 4.8 million tán fi clear lẹ́nu. 600,000 láyé Buhari, ó di 4.8 million. No, ẹ wo difference yẹ, for God's sake. Ẹ wá lẹ́ni tó ń ta mọ́tò yẹn, ìtorí pé dọ́là lọlẹ̀, ẹni kó gbé mọ́tò kúrò lóye tó yẹ kó tà á, kó já padà. Toyota Corolla tó ń tà ní ₦3 million, 3.2, 3.4, is now 8.9, 9 million. Ẹni tó dẹ̀ gbé mọ́tò wá, ó ti kọ́kọ́ san tax 4.7 million lórí, ó ti kọ́kọ́ san custom 4.7 million lórí ẹ̀. Kò ì mọ́ owó tó fi ra mọ́tò, kò ì mọ́ owó tó fi ship ẹ̀ wá. Tó bá máa rọ owó tó fi ship mọ́ owó tó fi rà á, mọ́ owó tó fi ṣe clearing, ẹ jọ̀ọ́, kí ló kù? Tọ́pẹ́ Bishop, God bless you. Thank you so much. I appreciate you. Thank you, thank you, thank you. Ẹ jọ̀ọ́, kí ló kù? Báwo ni ò ṣe ní ta mọ́tò ní 8 million, 9 million? You are shouting everything, dollar is down, but since ta ló sọ fún yín pé ká máa lọlẹ̀? Tinubu want to generate money. Ó fẹ́ generate owó. Ọ̀dẹ̀ ọ̀nà tó bá máa gbà ló máa gbà, tó bá máa convenient fún. Mo ń guarantee yín lápá abẹ yẹn ni. Tí ẹ bá lérò pé nǹkan máa rọ̀, rice á lọlẹ̀, ẹ tara yín jẹ ni. Rice ò lè lọlẹ̀ láyé. The only thing tó lè ṣẹlẹ̀ sí rice ni pé bóyá ó dórí 90,000, kó dúró síbẹ̀, kó má já lọ sí ẹ̀lẹ̀ mọ́, kó má lọ sókè for some time. Dẹ̀ ni tó bá dé level kan, á tún increase. Mo ń guarantee yín ni lórí ibẹ̀ yẹn pé bóyá nǹkan máa rọrùn. Tẹ bá lérò pé Tinubu máa mú nǹkan dẹrùn fún yín, ẹ̀ ń tọra yín jẹ. Àwọn kan dìde, wọ́n bẹ̀rẹ̀ sí ní parọ́ fún yín, epo máa cheap, ẹ ó máa epo máa lọlẹ̀, everybody máa ṣe. Epo nìkan náà fi ń tajà ní Nàìjíríà, àbí bẹ́ẹ̀ kọ́? Epo nìkan náà ń lò. Ẹ má tanra yín jẹ. Ta ló sọ fún yín gan pé epo fẹ́ lọlẹ̀? Ẹ má tanra yín. Àwọn ará epo fẹ́ lọlẹ̀ lẹ́yìn recently, àwọn kan bẹ̀rẹ̀ sí ní sá kíjokíjo, wọ́n mú gbogbo kinní wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní tìpa, wọ́n tìpa, wọ́n tìpa. Wọ́n fẹ́ tepo, wọ́n lé epo fẹ́ cheap, epo fẹ́ wọ́n, epo fẹ́. Mo ń sọ eléyìí kẹ́yìn ọmọ Nàìjíríà kẹ́ ẹ bá lè mọ̀ ní wípé kò sí nǹkan kan tí Tinubu fẹ́ ọ̀fà yín. Kò sí kankan tí Tinubu fẹ́ ọ̀fà yín. Tinubu ti sọ fún yín, ó lóun á gbépo wálẹ̀, òun á gbé everything wálẹ̀. Tó ti gbé wálẹ̀ fún yín? Kò lè ṣe é. Kì í ṣe pé kò wú láti ṣe, but kò ságbára tó lè fi ṣe é. Tó bá try ẹ̀, many things will collapse.
Many things ló máa collapse, tó máa tán. Ẹ wo tó fi clear container. Gbogbo ọjà tẹ́ ń rà, ẹ̀ produce anything Nàìjíríà now, importation ní. Ẹ wá ní kò ní wọ́n. Àǹkárá ọrùn mi yìí, tẹ́mọ̀ báwa là ń lo àǹkárá. This àǹkárá tí mo wọ̀ sọ́rùn yìí, China náà ti ship ẹ̀ wá. China, ẹni tó lọ rà wá láti China, orí láfi rú. Wọn ò ní kó sínú container. Tó bá débi, wọn ò ní fowó clear ẹ̀. Nǹkan tó bá fi tó bá ná lórí ẹ̀kọ́ ló máa gbélé lórí ni tó fi máa mọ̀ bóyá tó ń tẹ oye báyìí ni kó ń ta tàbóye báyìí. Ẹ má jẹ́ ká tara wa nà án. Container tán fi 4 million clear, ó délé tán fi 12 million tán fi clear now. Ẹlòmíì, container ẹ ti há, kò lè bá jáde because owó tó gbé jáde fún kó máa fi clear container, ó is outrageous, ó kọjá ń dágbára ẹ gbé. Ọjà tó dẹ̀ wà nú container, ó lè má tó 12 million. Ó sì ju container fún wọn, ó dẹ̀dùn arinlẹ̀. Kí là ń sọ? Àwa sọ fún yín. God bless you. Ẹ̀yin tèmi ní TikTok, ojú òní tí ẹ bá máa tẹ, ẹ máa tẹ like yẹn, kẹ́lẹ́ máa fi gift sí. Thank you. Ẹ bá jẹ́ ká tanra wa jẹ. Tẹ bá believe pé Tinubu fẹ́ ṣe kiri kankan fún ìbòsí tó fẹ́ ṣe. I am not saying this because I believe in somebody pé ẹnìkan ló fẹ́ wá ṣe. Mo ti sọ fún yín, Jésù náà ò lè jẹ́ president Nàìjíríà kó ṣe kankan. Jesus will never achieve anything. Tó bá bí tó wá sáyé, tó ń bí sí Nàìjíríà, sílẹ̀ Yorùbá, tó wá ṣe president, àbọ̀ bí sọmọ Ìgbò tó ń bí bàbá, tó bá ṣe president Nàìjíríà, èpè lẹ máa ṣe fún Jésù. Wọ́n ní ìpìlẹ̀ ò dáa. Ẹni kìíní kan ṣe gbá ní pàkọ́ ẹ, lágbájá mọ̀ ó mọ̀ ń wà, lágbájá mọ̀ ń ṣe. Wọ́n sọ fún yín pé nǹkan ò dáa, ẹni lágbájá ló máa ṣe. Magic wo ló fẹ́ lò? Tí Jésù bá dé tó lòun fẹ́ ṣe president Nàìjíríà, tó lo constitution tẹ́ ń lò lọ́wọ́lọ́wọ́, ẹ máa ṣẹ́pè fún ni, ẹ ṣẹ́pè fún Jésù ni, ẹ ràn ẹ pàtó fún pé ìwọ burúkú yìí ṣe bá ọmọ Ísírẹ́lì ní ẹ kó tó wáyà sí Nàìjíríà. Ẹ pàtó fún Jésù, ẹ sọ Jésù dẹni burúkú láì mọ̀ pé constitution yín ni ò dáa, láì mọ̀ pé ìpìlẹ̀ yín ni ò dáa. Tọ́pẹ́ Bishop, God bless you, God bless you, God bless you. I appreciate you a lot. More of you in Jesus' name. Thank you. Láì mọ̀ pé foundation yín ni ò dáa, ìpìlẹ̀ yín ni ò dáa, ẹ̀yin dẹ̀ ń fi irọ́ mọ́ Jésù, ẹ̀ parọ́. That is why tí mo fi sọ fún èmi ò mi ìbú Tinubu, but èmi fẹ́ kí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ ni. Tẹ́ ẹ bá rò pé ẹ fẹ́ gbẹ́kẹ̀lé Tinubu pé Tinubu máa ṣe nǹkan, kò sí nǹkan tó fẹ́ ṣe. Àwọn bàbá kan wà báyìí, wọ́n lẹ́gẹ́, wọ́n ní yes, Tinubu máa ó máa ṣe kí náà pé wọ́n ní Tinubu ó máa restructure. Tó bá ti restructure, ó ti dá a máa mú láti bẹ̀. Mo lè búra fún yín pé Tinubu ò ní restructure. I have told you many times wípé ẹni tó jẹ́ baálé ilé gan, tó jẹ́ baálé nínú ilé ẹ̀, kò gbàdúrà rí pé òun fẹ́ kí ilé òun ìpín sí méjì, kẹ́nìkan máa bá òun darí ibi, kó òun máa darí ibi. Mi ò rí rí. Not to talk of a chairman of council, chairman local government. Ó máa ń gbàdúrà ní pé kí tẹ̀ náà òun máa tán, kóun ṣáà máa ṣe lọ. Tó bá lè ṣẹ̀ mẹ́wàá kó ṣe. Mo ní brother tó ṣe chairman council lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n yàn ó ṣe tán, tẹ̀ náà parí, ó tútù yàn, tẹ̀ náà tó parí, wọ́n tútù yàn lẹ́lẹ́kẹta. Táyé bá gbà á tún fẹ́ tẹ́lẹ̀ kẹrin gan, ariwo ló pọ̀ pé ìwọ nìkan ló wà láyé ni. So ẹni tó jẹ́ chairman council tó gbádùn tí ò gbàdúrà pé kí ó tán, lè wá fẹ́ fi compare state governor, lè wá fẹ́ fi compare president. Mi ìṣú ọ̀fẹ́ mọ tán pé power kò sí. Mi rẹ̀ dáná láyé tó ní power dání, tó prí tó gba àdúrà yìí pé power yìí òun fẹ́ kó pín sí méjì. Ẹni tó ń dẹrú ẹ̀wò mọ́ nínú Bíbélì gan-an, ìbànújẹ́ bu ọkàn ẹ̀. Ó ní a fa ìjọba rẹ̀ ya, a sì pín sí méjì. Ìjọba Sọ́ọ̀lù tí wọ́n pàṣẹ sí méjì, ó wà lára kan tó tètè ṣekú pa Sọ́ọ̀lù. Nígbà tó mú ìjọba Sọ́ọ̀lù tí wọ́n fàyà, ó wà lára nǹkan tó pa Sọ́ọ̀lù ní kíákíá. Kò sẹ́ni tó gbàdúrà irú ẹ̀ wípé ìjọba tó ń gbé dání agbára yìí, òun fẹ́ kán fàyà. Ẹ má jẹ́ ká tanra wa jẹ.
Tinubu is the president of Nigeria. Ó mọ àṣẹ tó ń pa, ó mọ power tó ń ní pẹ̀lú constitution Nigeria. The power that the president of Nigeria tó control nìkan, president Nigeria nìkan la gbọ́ pé ó lè pààyàn nígbà tó bá fẹ́ tí ò dẹ̀ lẹ́jọ́. Wọ́n nìkan jẹ́ immunity. President Nigeria ló lè order yìí pé ẹ lọ sí ìlú báyìí, ẹ level gbogbo ibẹ̀, ẹ pa gbogbo àwọn tó bá wà bẹ́ẹ̀ dànù, ẹ level ìlú yẹn. Wọ́n ní immunity. President Nigeria mélòó ni wọ́n ti arrest after their tenure? Mo ń challenge yín ni. How many presidents? Ìtọ́ bá ṣe lórí oyè àtìlẹ́yìn oyè, àṣegbé ni ní Nàìjíríà. That is the power tí wọ́n ní. Ìdí tí gbogbo wọn ò ṣe lè gbàdúrà kí Nàìjíríà pín nìyẹn, because wọ́n mọ agbára yẹn bó ṣe tó. They knows the gravity, the level of that power. Tí Tinubu bá jókòó tó fẹ̀yìntì nínú ọ́fíìsì ẹ̀, tó bá pa àwọn tó sọ̀rọ̀ ní ẹgbẹ́ ẹ wá, mo nídìí orí èèyàn 1,000 lẹ́nìí, orí 1,000, ẹ sábà mi ṣètò ẹ̀. Mo sọ fún yín, mo fi gbogbo nǹkan tí mo ní, mo fi búra ẹ̀ fún yín. Wọ́n á wá orí 1,000 yẹn, á pé wọ́n kó wá síwájú Tinubu, to tell you the level of power tó wà lọ́wọ́ wọn. Ẹ̀yin wá believe pé wọn á wá pray pé kí ìjọba yẹn pín. Ẹ má para yín jẹ. Tó bá ń tàn yín, wọn ò lè tẹ èmi. Orí tèmi pé ó dànù ní yáyáyáyá. Ọpọlọ tọ́lọ̀ fún mi, mò ń lò ó, ń ṣiṣẹ́ ara mi mọ tiẹ̀. President, ẹ̀yin wá inú yín dùn, Tinubu máa ṣe bẹ́ẹ̀, ó máa ṣe lé, ó máa ṣe tọ̀hún. Anything tó bá máa affect Tinubu, ẹ̀yin rò pé ó máa ṣe ní Nàìjíríà. Ẹ má tanra yín, ẹ má gẹ́ra yín, gẹ́ra yín lédè. Má gẹ́ níbi tí bẹ́ẹ̀ dùn dé. Tinubu, Ọbásanjọ́ ó kígbe, ó ní àwọn tó dún tọ́ta, ó gbé owó labalamba, owó burúkú, ó pè síbi ẹ̀rọ yà bá mi print owó jáde. Wọ́n print owó fún wọn, gbé owó wá, wọ́n bẹ̀rẹ̀ sí ní bù fún wọn, gbì ìgbì ìgbì, ẹ fún mi ní support third term. Àtíkù ló yarí, torí Àtíkù mọ bíbẹ̀ ṣe rí. Àtíkù mọ bí tí bẹ, ó mọ bíbẹ̀ ṣe jẹ́. Àtíkù yarí. DJ Smooth, you are welcome jàre, my brother, God bless you. Ó tọ́jọ́ mẹ́ta. Àtíkù ní ìwọ brother mi ò lè ṣẹlẹ̀ kẹta, àjọ máa kẹsẹ̀ bọ́ ni. Wọ́n dẹ̀ jọ pò lọ́tún, wọ́n pò sósì, àṣẹwá àṣẹ ìbò, Ọbásanjọ́ lose. Òun ni Ọbásanjọ́ ò fi lè dárí di Àtíkù di ọ̀la ọ̀la pé ìwọ burúkú yìí, nǹkan tó dùn mọ́ mi rẹpẹtẹ bí eléyìí, mo fẹ́ ṣe ẹ̀kan sí ó kọ̀ kọ́lá Àtíkù fún. Honestly, ẹ ọ̀rọ̀ tí mo sọ yóò yé yín ni. Tó bá yé yín, inú ilé mi níwọ̀nba tó rí mi, ìgbàdúrà kó pín sí méjì, kó rí olórí wa máa bá mi control apá kan ẹ̀rù, not to talk of a whole nation, a country. Ẹ mọ nǹkan kan, ẹ̀yin believe pé Tinubu á bá yín sòkè dílẹ̀, àwa ṣe ilé, àwa ṣe tọ̀hún. Ẹ yé tanra yín jẹ. Ọmọ Yorùbá, kẹ́ ẹ dìde. Ọmọ Oòduà dìde, ọmọ Yorùbá dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ẹ sípò ẹ̀tọ́ yín, ẹ dìde. Tẹ́ ẹ bá dìde, kẹ́ koríkorí, kẹ́ finú lunú, kẹ́ fi ìmọ̀ ṣọ̀kan, mo guarantee yín ni Tinubu bá ṣe á tó lọ. Tí Tinubu bá ṣe tó lọ, in the next 30, 40 years, ẹ lè fi mú gbòòrùn presidency mọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ mọ̀ náà, ẹ lè fi mú báyìí, ẹ lè fi gbòòrùn ẹ̀. Táwọn àwọn ará North ń sìn, àwọn Fúlàní, wọ́n ti kúkú ń pète òfin kan sílẹ̀ báyìí pé tí Yorùbá bá ti ṣe tán bẹ́ẹ̀ yẹn tó bá lọ, wọ́n ní geopolitical zone by geopolitical zone náà fẹ́ máa ṣe president báyìí, pé kò sí kan tó jẹ́ North mọ́, kò sí kan tó jẹ́ Fúlàní mọ́. Geopolitical zone mẹ́fà ló wà Nàìjíríà. Ìyẹn fi hàn yìí pé tí Nàìjíríà, tí Yorùbá bá ṣe tán báyìí, tá a jẹ́ zone kan, á lọ sí North West. Tí North West bá ṣe tán, á lọ North Central. Tí North Central bá ṣe tán, á lọ sí North East. Tí North East bá ṣe tán, á wá sí South South. Tí South South bá ṣe tán, á wá sí South East. Ẹnì kankan wọ́n dẹ̀ máa sọ pé àwọn fẹ́ lọ ọdún mẹ́jọ mẹ́jọ, ọdún 8 tán sọ̀nà márùn-ún, 45 good years. Orí yín gbálẹ̀, ẹ̀yin tẹ́ bá lérò pé Tinubu fẹ́ ṣe nǹkan fún yín. So in the next 45 years, ẹ má tiẹ̀ retí pé ẹ̀ ń lọ president. Ẹ ṣe wọ́n máa fi mú fi bí ẹlẹ́dẹ̀ nìyẹn, ẹ lè débẹ̀. Bí wọn ò implement òfin yẹn, ìdánilójú wà pé the next 20 years, Yorùbá, ẹ lè fojú rí tán pé presidency. Bẹ́ẹ̀ bá ti ṣe lè tẹ́fẹ́ tó parí, Àyàfi tẹ́ ẹ bá dúró, tẹ́ ẹ jẹ́ kí Yorùbá dá dúró on his own, kí Yorùbá dá dúró on his own. Láìsí bẹ́ẹ̀, tanra yín jẹ ni. Ìdí tàn yín, máa sòótọ́ fún yín, because níbi tọ́rọ̀ dé dúró yìí, níbi tí ọ̀rọ̀ tó dé dúró lọ́wọ́lọ́wọ́ yìí, nǹkan ò ṣẹ́nu rẹ̀. Ẹ̀yin Yorùbá ní kẹ́ ẹ dẹ̀ dìde. There is power in your hands. Agbára wà lọ́wọ́ yín, agbára wà láhọ́n yín. Speak and let the whole world know that Yorùbá is right to be an independent nation. We have everything it takes to be an independent nation. Àwọn kan sọ ẹ yóò Ìgbò ti kọ́lé wa Yorùbá, ẹ Fúlàní ti wà nínú Yorùbá, wọ́n ti wọnú ara wọn àti pín máa ṣòro. Ẹ tọ́ ìwé ẹ̀tàn ní gbogbo ẹ̀. Ẹ má jẹ́ kán fìyẹn tàn yín, ẹ má jẹ́ kán fìyẹn mú yín mọ́lẹ̀. Ẹ Haúsá ti wọnú Yorùbá gidi, Ìgbò ti wọnú Haúsá, ọmọ Yorùbá wà ní North. Ọmọ Yorùbá tó bá sì wà ní North by now, tá a sọ fún pé kó wálé tí ò wálé, tó takú sọ̀hún, Fúlàní lápá. At the end of the day, wọ́n máa yan ọrùn ẹ̀ ní wọ́n á pa á. I told you, because tó bá débẹ̀, wọ́n máa fèsì yín. Ẹ̀yin lẹ lójú àánú. Ó hard fọmọ Yorùbá kó kí èèyàn bíi tiẹ̀ mọ́lẹ̀, kó dẹ̀ dúnbú ẹ̀. Ó ṣòro. Ọmọ Yorùbá bá bú ọmọ Yorùbá ẹgbẹ́ bí àti lè yìnbọn pa á ṣòro, but àwọn kò jọ wọn àwọn lójú ara wọn ni wọ́n lè má lè ṣe. Ṣùgbọ́n tó bá ló jẹ́ kinní kan, tó o bá sáwọ police station, wọ́n á lé ẹ wọbẹ̀, wọ́n á pa ẹ́. Bó o sáwọ mọ́sáàsì wọn, wọ́n á wọbẹ̀, wọ́n á pa ẹ́. Bó o sáwọ ṣọ́ọ̀ṣì ńbẹ̀, wọ́n wọbẹ̀, wọ́n á pa ẹ́. Kò sí tàṣẹlẹ̀. A sọ fún yín, ẹ kó ẹrù yín, ẹ kágara yín, ẹ wálé. Ilé tẹ bá ní sílẹ̀, ẹ tà á, kẹ ẹ fowó yín padà wá sílé, kẹ ẹ wá ralẹ̀, kẹ ẹ kọ́lé síbẹ̀, kẹ ẹ start afresh. Ẹdẹdùn wa ọ̀hún ẹni ká gbẹnu sọ̀hún, jòkó ẹ síbẹ̀, má worry. Either you like it or not, a máa pín, oníkálukú máa ṣe tiẹ̀. Ohun tó lọ́jọ́ ni, event tó lọ́jọ́ ni. We are getting there. It's a must. Ẹ̀yin náà wò mí TikTok, ojú òní tí ẹ bá mi pín program, ẹ bá mi tẹ like, ẹ gbé mi wọ 5,000 likes. Ẹ jọ̀ọ́, ẹ gbé mi wọ 5,000 likes, kéde jẹ́ máa rí gift yín, rose, donut, money gun, lion, gbogbo ẹ kẹjẹ kó máa wọlé. Thank you, brother mi tó fún mi ní gift lẹ́ẹ̀kan, ojú òní tì yín o. I appreciate you. Kí mo tẹ̀ náà jẹ́ ẹ̀jà Tọ́pẹ́ Bishop, Tọ́pẹ́ Bishop, God bless you. Ojú òní tì yín. Thank you so much, I appreciate you, Tọ́pẹ́ Bishop. So ẹ̀yin èèyàn mi nílẹ̀ Yorùbá, there are many things we can do. Ah, kórìíra Tinubu mi ì hate ẹ̀. Ọlọ́run tó dá Tinubu, tó ṣẹ̀dá, ó rínú mi, ó rọ́kàn mi dáadáa. I love him. Ah, mo fi Ọlọ́run búra fún yín, mo fẹ́ràn Tinubu, ṣùgbọ́n àǹfààní wo ni Tinubu fẹ́ ṣe fọ́mọ Yorùbá? Kò sí. Ẹ má jà tanra wa jẹ. Tinubu ò lè pín Nàìjíríà, kò lè ṣe restructuring fún yín débi tó ti fẹ́ pín. I told you, ọjọ́ tí Tinubu wọlé, wọ́n gbé àpò kan kọ lọ́rùn. Ǹjẹ́ àti ẹ̀mọ́ tó wà ní àpò yẹn? Nàìjíríà ló wà ní ẹ̀, àjàgà Nàìjíríà ló wà ní, wọ́n gbé kọ lọ́rùn. Ó dẹ̀ búra fún yín pé òun máa protect that oath. Constitution tó jẹ́ wípé Abdulsalam nìkan fúnra rẹ̀ ló dákọ́, ó kàn píkà, ó yá, ìwọ, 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 ẹ máa bọ̀. Decree 32, decree 32 ni wọ́n fọ́ sí wẹ́wẹ́ tí wọ́n sọ di constitution fún yín. Ẹ mọ̀ nígbà tẹ́ ẹ bá béèrè ọ̀rọ̀, nígbà tẹ́ ẹ bá súnmọ́ àwọn tó yẹ kẹ́ ẹ súnmọ́. Decree 32 àbí 33, òun ni wọ́n fọ́ wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́ tí wọ́n bá yín sọ di constitution, 1999 constitution tẹ́ ẹ lò. Decree army, decree Abdulsalam Abubakar. Ẹ jòkó kẹ́ ẹ ronú yín, ọmọ Yorùbá. Sit down and think deeply. This is not a matter of hatred. We can still be friends. A lè jọ̀rẹ́ ara wa tá a bá pín. Tí Haúsá tàbí Fúlàní bá fẹ́ wọlé Yorùbá, a gba visa, a wọlé in the legal way, a lu, a stamp ìwé ẹ̀, a wọlé, a ṣe business, a tẹ̀lé òfin. À ń wọnú Kútọ́nù, tá a bá débẹ̀, a gbé passport wọn, wọ́n á lù á wọlé. Bá a dẹ̀ lu passport wa, á fọ̀kadà gbé wa wọlé, à wọbẹ̀. But a ṣe bá a ti mọ ní ẹlẹ́wàá sàpọ́n, àníjẹ́ kọjá yìí wa. Ìjọ tí mi bá lu passport wọ Kútọ́nù tí mo bá wọbẹ̀, àtọjọ́ tí mo lu passport bí kọjá yìí mi, torí tó bá bẹ́ kí a náà máa identify pé ẹni òun sọ ọmọ country àti bí báyìí báyìí ló ti wá, wọn mú ẹ. Tí wọ́n bá mú ẹ, Wọ́n lè tì ẹ́ mọ́lé kó bá illegal way wọlé, wàá jẹ̀bi. From court, ó lọ sọ́gbà ẹ̀wọ̀n nìyẹn. So don't let us deceive ourselves. A lè ṣọ̀rẹ́ tá a bá gborílẹ̀-èdè wa. Tí Ìgbò bá fẹ́ wá sọ́dọ̀ wa, wọ́n free. Ṣé báwọn ọmọ Yorùbá ṣe bí wọ́n lọ sórílẹ̀-èdè míì, wọ́n dẹ̀ ń tẹ̀lé òfin torílẹ̀-èdè yẹn fi sílẹ̀ fún wọn. Tá a bá dá dúró, tí ọmọ Yorùbá bá fẹ́ lọ sí orílẹ̀-èdè wọn, á lọ bẹ̀, á tẹ̀lé òfin. Wọ́n ti sọ fún pé ní orílẹ̀-èdè tiwa, a kì í mutí o. Tó bá tọmọ Yorùbá yẹn lọ́rùn, á gbà bẹ́ẹ̀. Kò sọ́tí mímu ní Dubai, kò sọ́tí mímu ní Qatar, kò sọ́tí mímu ní Mecca, United Saudi Arabia, kò sọ́tí mímu. Àwọn tó dá lọ́rùn pàpà ń lọ, ó tẹ́ wọn lọ́rùn ni. So tó bá tẹ́ ẹ lọ́rùn, wàá lọ sórílẹ̀-èdè wọn. Nǹkan tó bá ní í ṣe ń bẹ̀, wàá bá wọn fara mọ́ jẹ́jẹ́ tó bá tẹ́ ẹ lọ́rùn. Àwa náà, tá a bá sọ pé a fẹ́, táwọn náà bá fẹ́ wá, they are welcome. Níwọ̀n ìgbà tó bá ti tẹ̀lé òfin wa, tó bá fẹ́ bá wa ṣòwò, kán wá tajà fún wa, àwa náà á rà lọ́wọ́ wọn legally. Wọ́n bá kó eléyìí wá, àkótọ̀ fún wọn. Gbójú owó náà fẹ́, àkó fún wọn. Àwa lè ní nǹkan tá a fẹ́ kó fún wọn, káwọn náà kó nǹkan mọ́ eléyìí wá fún wa. Àjọ máa dókòwò papọ̀. Oníkàlùkù á dẹ̀ máa develop láyé ara ẹ̀. Kò sí hatred ńbẹ̀, kò sí ìtànú. The only thing we want is that àṣẹ ara wa fẹ́ máa pa. Everything that comes out from Yorùbá land must remain in Yorùbá land, must stay in Yorùbá land. Eléyìí tí wọ́n á pa ₦10 nílẹ̀ Yorùbá, tí wọ́n á kó lọ fún wọn, tí wọ́n táwùsá Fúlàní tí wọ́n máa fi sára rí ibi, ó ti tó gẹ́. Enough is enough. Enough is enough. Ṣé bọ́mọ Yorùbá ń jáde o? Èmi ń gbà yín lámọ̀ràn ni, ẹ dìde. Ẹ̀yin celebrity, ẹ dìde, ẹ reason, please reason. Ẹ má rò pé bóyá wọ́n hate yín, ẹ má rò pé bóyá tó bá pín Nàìjíríà, your popularity will reduce. Oh my God, your popularity will never reduce. Kàkà bẹ́ẹ̀, wọ́n máa lọ sókè sí ni, torí development máa wà. Kò dẹ̀ sí tó bá mú kí development wọlé Yorùbá, ó máa kan onílé, ó máa kan àlejò, á kan everybody ni. Ìwọ tó o bá jẹ́ olówó lásìkò yìí nílẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ ń wò mí TikTok, ẹ bá mi tẹ like, ẹ jọ̀ọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ olówó lásìkò yìí, tó o bá believe pé lábàgbà Yorùbá nation, ò ní jẹ́ olówó mọ́, o ti tara ẹ jẹ ni. Àìmọ̀ nǹkan, àìní àìláròjinlẹ̀ ló jẹ́ kó o ronú bẹ́ẹ̀ ló ò ṣe fẹ́ support Yorùbá nation. Why tó o fi ní jẹ́ olówó mọ́? Kí ló ń sọ̀yàn di olówó? Service ni. Service dẹ̀ pọ̀ oríṣiríṣi. It's either you are selling something or you are doing something for somebody or you are selling something for somebody. It's a service. Òun ló ń sọ̀yàn dolówó. Gbogbo àwọn tó jólówó wa lé ní, yàtọ̀ sáwọn olóṣèlú tó lọ jí owó wa kó o. Àwọn tó jẹ́ olówó tí wọ́n dé, ẹ lọ wò wọ́n dáadáa, ẹ rí i pé oníṣòwò gidi ni wọ́n. Wọ́n ń ṣòwò ni wọ́n fi di olówó. Bóyá kán rà á, kán tútù tà, kán tà á, kán tún rà, kán tún tà á ni wọ́n fi di olówó. Níwọ̀n ìgbà tẹ́ ẹ bá ti ní lọ́kàn tó ti wà lọ́pọlọ yín, tẹ́ ẹ mọ̀ ọ́n, tí Yorùbá bá dá dúró, ìtẹ́ ń ṣe yẹn náà lẹ́ bá máa ṣe lọ, and you will remain rich and wealthy. You will still continue to be rich. As a matter of fact, a tún wá dáa gan, torí economy yẹn máa wá dáa ju bàtà wà nínú Nàìjíríà lọ, a tún dáa jùlọ. Ẹ má jà tanra wa jẹ. Kò sẹ́ni tó kórìíra ẹnikẹ́ni, ṣùgbọ́n mò ń sọ eléyìí fún ẹ̀yin ọmọ Yorùbá. Tẹ́ ẹ bá believe pé Tinubu fẹ́ wá bá yín sọ̀lú dẹ̀rọ̀, Tinubu fẹ́ ṣe gbá, fẹ́ ṣàwo, ẹ̀ǹkanra yín ni o. Kò sí. Tinubu has nothing to offer you. Mo sọ, ẹ pín kẹjẹ kí wọ́n àwọn DSS, àwọn ikọ̀, àwọn ajá ẹ̀kan mọ̀ pé mo sọ Tinubu ò wúlò fún Yorùbá. Mi ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ sọ, mo ti sọ kán tó dìbò. Mo sọ fáwọn èèyàn pé don't vote for anybody, don't come out to vote. Olórí burúkú Dúpẹ́ Onítìrí ló wá da ló da gbogbo ìrìn àjò yẹn rú. Àbá bá wọn pò jìgìjìgìjìgìjìgì. But a house that divided against itself, tàbí kí n sọ pé ìkà ìkà ayérayé obìnrin tí wọ́n rá wá tó wá ba ìrìn àjò jẹ́. I saw one of my daddy today. Mo sọ fún yín, àbúrò ìyá mi tí mo pè ní daddy mi, the way he reacted to me today, Inú mi bàjẹ́ bọ̀, mo kàn rẹ́rìn kúrò ńbẹ̀ ni because of Onítìrí. Kì í dá mi lóhùn tí n bá kí mọ́. Mo tún gbéra, mo lọ bá nínú ṣọ́ọ̀bù ẹ̀ lẹ́ni pé kí n tún yà kí n kí wọn. Bó ṣe ṣe sí mi, ẹgbẹ́gẹ́dẹ́ Onítìrí, ó ti sọ fún yín pé ó máa achieve. Kò mọ ẹni tó ń pè lónítìrí o. Program mi ló ń wò ó tó fi ní interest sí Yorùbá Nation o. Ẹ àbúrò ìyá tèmi, ọmọ ilé kan lòun àti ìyá tó bí mi lọ́mọ, the same house. Today ó ti rí mi bí ọ̀tá because of Onítìrí. Many things like that ló jẹ́ pé woman yẹn kàn gbé wá tó fi dàrú. Tí ìbá sobìnrin yẹn tó wá dà ìrìnàjò òru ni, election yẹn ìbá lágbára nílẹ̀ Yorùbá. Ẹ̀ bá lè rí wa fà dáadáa káwa ni ò jẹ́ kán dìbò fún yín. Kò ní yẹ gbogbo yín papọ̀, èyí olórí ibùdédé ìlú. Tinubu olóore tó fẹ́ ṣe yín kò láǹfààní kankan tó fẹ́ ṣe yín. Reality ni mo sọ fún yín. Mi ò kórìíra ẹ, mi ò hate ẹ. Kọ́ tiẹ̀ jáde. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá, ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Mo sọ fún yín, ẹ jẹ́ ká jọ fìfẹ́ ṣe é. Ẹ Yorùbá, ẹ forí korí, ẹ finú kunú, ẹ fokùn lukùn, ẹ fi ìmọ̀ ṣọ̀kan, ẹ fi ìgbánú kan ṣọ̀já, ká jọ ké tantan fáyé gbọ́ pé ohun tó tọ́ ni kí Yorùbá dá dúró. Tí ò bá ti sí bẹ́ẹ̀, ó léwu, ó léwu, ó léwu.